Hello, my beautiful and handsome viewers. Welcome to my platform, Timo Starboy Reality Talk TV. Good morning, good afternoon, good evening, and I greet you for your time zone. Happy weekend. This is Saturday, 7, 2023, January. Yeah, so we're about to start our program now. Please share our program. Ẹ bá wa share, ẹ jọ̀ọ́, ẹ bá wa share ẹ share síta, ẹ tag ẹ. Gbogbo ibi tó yẹ kó dé, ẹ bá wa tag ẹ jọ̀ọ́. So àtúgbé wá, àtúgbé wá o. Ẹ̀yin ọlọ́kà, ẹ wá bá wa jẹ́. Ẹ̀yin oníyán, ẹ wá bá wa jẹ́ ńbẹ̀. Ẹ̀yin ẹlẹ́bà, ẹ wá bá wa jẹ́, ẹ wá bá wa bùkèlè. A ti gbé ètò wa jáde. Timo Starboy, ẹ jẹ́ ká fi yéra wa, òun ló gbòde. So ní pẹlẹwu, ká tó bẹ̀rẹ̀, as usual, ẹ jẹ́ ká play national anthem wa fún Yorùbá Nation. National anthem wa ó jẹ wá lógún gan, ó ṣe kókó. So ẹ bá mi ká lọ, ẹ ṣé gan.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, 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 ká lè rí ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká lè là. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ káàbọ̀ sórí ètò Ẹ jẹ́ ká fi yéra wa. Timo Starboy, mo ń stream lórí YouTube, Twitter and Facebook. So ẹ bá mi ká lọ, ẹ ṣé gan. So lákọ̀ọ́kọ́ ná, mo fẹ́ sọ̀rọ̀ lórí Yorùbá Nation, àwọn leaders, gbogbo awuyewuye tó ń lọ, òun ni mo fẹ́ sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí. Bó ti jẹ́ pé ó yé wa wípé gbogbo ogun tá ń là kọjá yìí, gbogbo ogun tá ń là kọjá ní ọ̀nà Yorùbá Nation yìí, Ọlọ́run mọ̀ sí, Ọlọ́run mọ̀ sí, ẹ gbà mí gbọ́. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, a ní mọ ojú òṣìkà, a ní mọ ẹni tó fẹ́ràn Yorùbá Nation, tó fẹ́ràn ìlú ẹ̀, a ní mọ ọ̀dàlẹ̀ bálẹ̀kú, a ní mọ àwọn ọmọ àlè tó wà láàrin wa. Gbogbo kinní ó wà normal, ó wà normal. Ṣebí àwọn Yorùbá náà ló sọ pé wọ́n ní tí ọmọ ìyá èèyàn tá bá wọlé tì í, àbí ọ̀rẹ́ èèyàn tá pè lọ́rẹ̀ẹ́ tá wọlé tì í, tá lọ sọ̀rọ̀ nínú ilé, tójú wa bá korò jáde, òtítọ́ la sọ. Tójú wa bá fi lè korò jáde nínú yàrá tá wọ̀, nínú ìyẹ̀wù, wípé a lọ sọ̀rọ̀, òtítọ́ ló wà ńbẹ̀. But tá bá ń rẹ́rìn síra, tá fọwọ́ kọ́ra lọ́rùn, tá rẹ́rìn jáde, tá ẹ̀tàn jẹ ni ló wà ńbẹ̀. So mo fẹ́ kí yẹn kó yé yín, kẹ̀sì yẹn lé ní. Èyí tó wá tún wá pẹ́ ní pé Ẹni tí èèyàn bá ń bá rìn, tí èèyàn bá ti fura sí báyìí, kó yá stop láti máa bá onítọ̀hún rìn, torí ó léwu gidi. N tó léwu ni, n tó lè pani lára ni. Nígbà tó bá ti, tọ́lọ́run bá ti fojú ọ̀tá ẹ̀ hàn ẹ́, wọ́n ní tọ́lọ́run bá ti fojú ọ̀tá ẹni hàn ni, kò lè pani mọ́, kò tún lè pààyàn, kò tún lè ṣèyàn ní jàǹbá, àbí tí èèyàn bá gọ̀, àbí tónítọ̀hún yẹn tó bá gọ̀ fúnra ẹ̀, tó bá yẹ pé òun ló gọ̀, tó fẹ̀mí ẹ̀ wéwu, tó fẹ̀mí ẹ̀ tàfàlà, òun ni ọ̀tá yẹn máa rí pa. Torí wọ́n ní kò sí bí bá ṣe lè ṣe ọ̀rẹ́ tó. Ẹ jẹ́ kí n pa báyìí wípé ogún ọdún, ogún ọmọdé, àbí báwo ni, ogún ọmọdé kò lè ṣe é fógún ọdún. Àwọn ogún ọmọdé wọn lè ṣe é fógún ọdún. Tá bá ti ń bá ń ṣe eré láti kékeré, láti kékeré, ẹ tún pínra yín tó jẹ́ pé ẹ tún rí àwọn ọ̀rẹ́ míì tẹ́ tún máa bá ṣe. Yálà yìí pé bóyá distant ni o, bóyá èèyàn kan travel or somewhere, you know. So you will meet a new person in your life. Definitely you will meet somebody fresh in your life tó máa wá sílé ayé ẹ̀. Either yálà pé obìnrin ni o, ọkùnrin ni o, wàá sì bá àwọn míì ṣọ̀rẹ́ tó jẹ́ pé ó máa wà new. So ìyẹn náà ṣe pa lówe, ogún ọmọdé kò lè ṣe é fógún ọdún. So n ta wá ń sọ ni pé ní ìlànà ti ìjàngbara yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan oríṣiríṣi ogun ló máa dìde. Ó dẹ̀ wá better báyìí pé kí ogun yẹn kó dìde, kó dìde báyìí, ju wípé tá bá gbà á tán, tá gba ilẹ̀ wa tán, kógun wá dìde. Ṣé mọ̀ pé ìyẹn ló burú jù? Ó better pé ká mọ́ra wa báyìí ní pẹ̀lẹ́, ní pẹlẹwu báyìí, pé bá ṣe tó yẹ pé àṣejọ́mọ ìyá, àṣe jẹ́ kínní, ká rójú ara wa báyìí, ká rójú aṣebi, ká rójú àwọn ọ̀dàlẹ̀, ká rójú àwọn paramọ́lẹ̀ báyìí báyìí, ju wípé tá bá gbà á tán, káwọn paramọ́lẹ̀ wa máa yọjú. Ṣé mọ̀ pé ìyẹn gan ló léwu jù? Ìyẹn gan ló máa brutal jù, torí ó lè result sí anything, ó lè tún tùlù, ó lè dàlúrú, ó lè cause chaos, you know, ó lè cause havoc. So bá ṣe ń ṣe báyìí, ó normal wípé ká máa rójú àwọn aṣebi, àwọn ọ̀dàlẹ̀, àwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ká máa rójú wọn ṣàǹtà. Bóyá bí ṣe ẹ lè sọ pé, à, bóyá mo get it right. Èmi mọ̀, ó yé mi ohun tí mò ń sọ, ó yé mi. Torí tó bá discover enemy ẹ̀, tó bá discover enemy ẹ̀ earlier is better ju pé kó máa pretend, kó á jẹ́ pé o ti gbẹ́kẹ̀lé, o ti gbára lé, you know, o ti fall in love pẹ̀lú ẹ̀, tó dẹ̀ mọ̀ pé ọ̀tá ẹ̀ ni, o rò pé ọ̀rẹ́ ẹ̀ ni, tó wá lọ discover later. Ṣé mọ̀ pé ìyẹn gan-an ló brutal jù? Ìyẹn gan-an ni ẹ̀dùn ọkàn. Bẹ́ẹ̀ bá ṣe ń bára ṣe pé a tètè discover ara wa, ẹ tètè mọ bẹ́ ṣe máa jára yín kulẹ̀, bóníkálukú ṣe máa part ara ẹ̀ tó jẹ́ pé kẹ́ má ríra mọ́. Ṣọ́rọ̀ mi ti yé? So bí kinní ṣe ń lọ báyìí, Ọlọ́run mọ̀ sí, Ọlọ́run fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ni. Ọwọ́ Ọlọ́run wà ńbẹ̀, torí àwọn òṣèkà náà pọ̀ jù, àwọn ẹni bí ẹni àdánù, àwọn tó fẹ́ máa gé ẹ̀mí ẹlẹ́mìí kúrú, tó fẹ́ máa sọ ẹ̀mí èèyàn di ògbódò, iṣu ògbódò, àwọn náà pọ̀ nínú struggle yìí. Tá a bá dẹ̀ single handed wọn out, tá a bá tètè discover wọn, ó léwu lọ́jọ́ iwájú, ó léwu gidi. So nítorí èyí, ẹ má ti fọ́jú, ẹ má ti bàrà jẹ́ jù wípé à, wọ́n ń ṣe gbọ́n mi sí omi ò tó, wọ́n ń ṣe kinní kan. Ó wà normal, ó wà normal bẹ́ẹ̀. Ká tètè discover wọn, ká tètè fish wọn out, torí àwọn tí wọ́n fẹ́ kí àwọn paramọ́lẹ̀ ló pọ̀ jù, tó ń bó lóṣèlú ṣe, tó dẹ̀ ń jẹ owó olóṣèlú, tó ń gbowó ẹ̀jẹ̀, àwọn náà pọ̀ jù nínú struggle Yorùbá Nation.
Believe me, believe me to the core. Torí àwa ọmọ ọkọ ni wá, a dẹ̀ ti sign pé Yorùbá Nation to the core ni. A dẹ̀ ń gbàdúrà tí à ń gbàwẹ̀ tí pẹ̀lú ẹ̀, à ń gbàwẹ̀ tí à ń fàdúrà kún. So àdúrà wa ló ń gbà wípé time tá wà yìí, time pé ká yára wa jẹ ni, ká ṣe wa, ká ṣera báṣubàṣu, ká gúnra wa pa. Ẹni tó bá pọ̀ tà, ká tètè clear ẹ̀. Tó jọ́ta nínú movement yìí, kó tètè fojú hàn, ká clear ẹ̀ dànù, ká gba sẹ́gbẹ̀ẹ́. So this is the time for it, torí iwájú gan ó sì tún kù, ó sì tún kù, torí àwọn tí ó fojú pamọ́, àwọn paramọ́lẹ̀ èèyàn tó ń fojú pamọ́, wọn ò tí ì jáde tán. Èmi máa ń sọ lórí program wípé ó sì ti kù, ẹ ṣẹ̀ṣẹ̀ máa ríran. Season film ní, season film là ń wò lọ yìí. Nígbà tí candle wọn bá jó tán, tí wọ́n jó tán, tán parẹ́ mọ́ ayé lára, ẹ̀hẹ́n, ní Yorùbá Nation á ṣẹ̀ṣẹ̀ wá nísinmi, á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń gba òmìnira nìyẹn. Tí a bá tí fi eyín jára wa jẹ jákujàku, ká nọra wa ní pàṣán, àwọn tó jẹ́ wèrè inú wọn, ká nà wọ́n ní pàṣán, ká fún wọn lágbo wọn mu. Tí a bá tí ṣe yẹn, kò tí ì lè settle. A tí ì discover ara wa, a tẹ̀ tí bẹ̀rẹ̀ pé à ń jàjàngbara. A gbọ́dọ̀ finá mọ́ àwọn yẹn, àwọn tó jọ̀tá, àwọn ọmọ àlè tó ń ṣe paramọ́lẹ̀, tó ń rá pálá sínú Yorùbá Nation. A gbọ́dọ̀ single wọn out, ká flesh wọn out, torí gbogbo àwọn eléyìí, àwọn gan ni ó máa lọ máa dà wọ́n lágbónú ní ọjọ́ iwájú nígbà tó bá gbà tán. Nígbà tẹ́ ẹ̀ bá fi ojú ajé kò ní sọ wọn, kẹjẹ́ kán mọ̀ pé à eléyìí ò ń ṣe ṣeréṣeré. Ọlọ́run ló rìn ìrìn àjò yìí. Ọlọ́run dẹ̀ ó dẹ̀ bẹ̀ sí ń la inú ìrìn àjò yìí kọjá ń sìn ni. Ẹlòmíì gan wọn kò ń ṣe pé wọn ò ní délẹ̀ lérí. I believe me, I know my fate on this Yoruba Nation. I know my true fate. Yorùbá Nation máa bọ́ sí. Yorùbá Nation ó máa bọ́ sí, but àsìkò tá a wà yìí, àsìkò wípé ká fi eyín jára wa jẹ ni, ká ṣe ara yánnayànna àwọn ọ̀dàlẹ̀, àwọn ọ̀dàlẹ̀ tó wà láàrin wa, ká bára wa fà. Àwọn tó wà, àwọn inner devil, àwọn téṣù ti gbọ́kàn wọn, tó yẹ pé owó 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 kan, àwọn betrayer, àwọn useless person tó yẹ pé they are liars, liars and deceivers, they are deceiving people. Gbogbo àwọn yẹn, a gbọ́dọ̀ fetch, a gbọ́dọ̀ single wọn out, ká gbé wọn jáde, ká fish wọn out. Tí a bá ṣe yẹn, àti ìbẹ̀rẹ̀ kankan, torí àwọn yẹn ló máa padà á di igi wọ́rọ́kọ́ tó máa dáná wa rú, tó máa di àwòrán ọkọ̀ tó máa dọbẹ̀ nù. So ìgbésẹ̀ yẹn ni Ọlọ́run bá wa gbé ń sìn tó ń fojú wọn hàn. Kò tí ì bàjẹ́ jù. Yorùbá Nation máa ó máa ó tẹ̀ ti stand ni, ó máa dúró, ó ti stand, ó ti stand, but a gbọ́dọ̀ máa la àwọn nǹkan kọjá categorically. A máa là wọ́n kọjá gbogbo wọn ní ṣísẹ̀ntẹ̀lé. Tẹ́ bá ti ń bọ́ sí ibì kan, ẹ̀tọ́ ìpele ní ìpele, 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 ìpele kan la wà yìí, wípé ká jára wa jẹ àwọn tí ò fẹ́ gbọ́ràn, àwọn tí ò fẹ́ gbọ́ràn, ká yọ wọ́n kúò, ká yọ èpò kúò nínú àlìkámọ̀ wọn, ká yọ èpò kúò àwọn gbogbo àwọn tàǹdà inú ìrẹsì, ká yọ wọ́n. Ká ẹ mọ ẹ̀wà, tó bá ń ṣa ẹ̀wà, wọ́n máa yọ tàǹdà, wọ́n máa yọ òkúta, gbogbo ẹ̀. Àwọn yẹn ni à ń yọ ń sìn. Àwọn yẹn ló ń fojú hàn, náà ń fara hàn. Àwọn yẹn lọ́lọ́run fojú wọn hàn. So tá a bá ṣe yẹn tán, ẹ̀hẹ́n, a ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ pé àwa tí a bá ẹnu wa bá tó bá jọ, tí mọ̀ wọn wá ṣe kan, tó yí wá pé papọ̀, ẹ̀hẹ́n, làwa máa gbà. Àwọn ìlú ìgan ti ṣe tiwọn. Tẹ bá wo, mo fẹ́ refer yín sí samurai war. Ẹ lọ wò, ẹ lọ Google ẹ wò, Japanese samurai, the last samurai.
Wọ́n bá Amẹ́ríkà, àwọn tí ó gbàbọ̀dè, tó ń gbàbọ̀dè fún ilẹ̀ wọn, wọ́n kọ́ finish àwọn yẹn ná. Gbogbo àwọn alábọ̀dè, gbogbo àwọn paramọ́lẹ̀, wọ́n finish gbogbo, they finish all of them. Àwọn tó lọ ń ṣekú ṣẹyẹ, tó ń gbàbọ̀dè fún pé ìlú wọn, wọn ò ní ṣe, àwọn criminals, wọ́n kọ́ fetch wọn out. So àwọn tó wá jẹ́ onínú rere, tó jẹ́ ọlọ́kàn mímọ́, àwọn náà wá ń ṣèlú yìí sìn, tó yẹ pé ìlú yìí ló fi wá wà flourishing báyìí, tí ó ṣe é gbé, tí gbogbo ẹ̀ tó ń dán mọ́rán báyìí. Àwọn tó jẹ́ pé orí wọn pé, tó jẹ́ pé ọkàn wọn ṣí sí, ó ṣí payá sọ́lọ́run, tó ń sin Ọlọ́run, tó mọ Ọlọ́run, tó mọ ènìyàn, tó mọ ìtara ènìyàn, tó mọ human feeling, àwọn ló wá ṣẹ́kù, àwọn náà wá ń ṣe ìlú yìí sìn. Gbogbo àwọn olórí, àwọn ìkà, àwọn olórí burúkú tó wà láàrin wọn, wọ́n yọ gbogbo wọn bí jìgá, wọ́n dẹ̀ pa wọ́n dànù. Wọ́n ti jàjà yẹn. Ẹ lọ wo Samurai War. Èmi kàwé yẹn ni, mo dẹ̀ tún wo fíìmù ẹ̀, ìyẹn ló jẹ́ kó yé mi yéké. So àsìkò táwa náà ń là kọjá nìyẹn, a gbọ́dọ̀ gbógun ti àwọn ọ̀ṣèbàjẹ́, gbogbo àwọn àṣebàjẹ́ àárín wa, gbogbo àwọn jẹgúdújẹrá, àwọn alábọ̀dé, àwọn ní tí ò lóòótọ́, àwọn tó yẹ pé wọ́n máa sọ bákan bákan ni, tó yẹ pé wọ́n máa fi itọ́ funfun sínú, wọ́n máa fi itọ́ ẹ̀jẹ̀ sínú, wọ́n máa tu funfun jáde. Wọ́n á fi itọ́ dúdú sínú, wọ́n máa tu funfun jáde. So gbogbo àwọn yẹn, a gbọ́dọ̀ single wọn out, a gbọ́dọ̀ fetch wọn out kó tó di pé a máa mọ̀nà tá a máa tọ̀. Torí tí ẹ bá yọ tàǹdà nínú ìrẹsì, kò lè ṣeé jẹ. Tẹ́ ẹ bá yọ òkúta nínú ẹ̀wà, ó máa kán yín léyín ni. Ṣó ti yé? So kò bàjẹ́. Ọlọ́run mọ̀, ó mọ̀ mọ̀ kó tó di pé ó mọ tó ń ṣẹlẹ̀, ó mọ tó ń ṣẹlẹ̀ nínú ìrìn àjò yìí. Òun ló ń la ìrìn àjò yìí kọjá, ló jẹ́ ká máa fojú àwọn aṣebi hàn. Gbogbo àwọn tí wọ́n pé wọn ò lè sọ̀rọ̀ wọn kán dúró síbẹ̀. They cannot put their money in their mouth where their mouth is. Àwọn tí wọn lè sọ̀rọ̀ tó yẹ pé kó stand, promise and failure, gbogbo àwọn yẹn, wọn lè bá délẹ̀ lérí. Torí tán bá délẹ̀ lérí, wọ́n máa tún dàrú ni, mọ̀ǹdàrú ni wọ́n. Ìwà kì í foníwà sílẹ̀. Ẹni tó bá ti gbégbá ibi láti ilẹ̀, ó máa bá kú ni. Ìtú ẹ̀ ló yẹ jẹ́ pé ní ọmọ kékeré, kí wọ́n tètè gba ìwà burúkú kò lọ́wọ́ ọmọ kékeré. Torí tó bá ti ń di pé ó ti ń grow, tó ti ń di 15, 20, gbogbo ẹ̀ á kàn máa, ó máa bàjẹ́ sí ni, kò ní sí àtúnṣe. So àti kékeré náà ti ń pẹ̀ka ìrókò. Torí tó bá ti dàgbà tán báyìí, ẹbọ kàǹkà ni. Ẹbọ kàǹkà, ó lè gba ẹbọ èèyàn gan lọ́wọ́ èèyàn. So gbogbo àwọn yẹn ń sìn, a gbọ́dọ̀ finá mọ́ wọn, ká finá mọ́ òkété wọn, kán jáde nínú ihò wọn. Torí tí wọ́n bá jáde tán, àwọn náà máa lọ máa gbàbọ̀dè ní New Yorùbá Nation tá fẹ́ gbà. Àwọn náà máa gbàbọ̀dè ní New Yorùbá Nation tá fẹ́ gbà. Ẹlẹ́mi mo sọ bẹ́ẹ̀, tó bá délẹ̀ tán, tó bá délẹ̀ tán, ẹlẹ́mi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ keep program mi kó wà on record. Torí tí a bá single wọn out, tá bá ní a fẹ́ fi mọ bẹ́ẹ̀ yẹn pé kinní kan ká paná ẹ̀, ó léwu gidi. Àwọn yẹn náà máa jáde tó yẹ pé wọ́n máa gbàbọ̀dè, tó wọ́n máa dà lúrú, wọ́n máa da gbogbo ẹ̀ ríboríbo. So ó better ń sìn pé ká finá mọ́ wọn, kí gbogbo wọn ká bójú wọn jẹ́, ká bójú wọn jẹ́. Àsìkò yẹn la wà yìí, àsìkò yẹn la wà yìí. Yorùbá Nation máa stand, kò tí ì tásìkò, ṣísẹ̀ntẹ̀lé ni. Ẹ má yẹ ká rush ẹ̀. So máa fi fídíò kan hàn yín nínú program yìí. Fídíò àwọn lára kan nú olórí wa náà ni. So àwọn olórí náà ni fídíò yẹn bá wí, ibi tí wọ́n ti ṣàṣemáṣe. Ara tí ó gbé program yìí wá náà nìyẹn. Torí ìgbà tèmi gan rí, mo ní Ẹ̀rí iṣẹ́ Ọlọ́run, ẹ̀rí iṣẹ́ Ọlọ́run, ọba Aláwùrábí bó ṣe ń ṣiṣẹ́ ẹ́. Ọlọ́run ni, Ọlọ́run ló yẹ ká gbẹ́kẹ̀lé, ká dẹ̀ máa sìn, ká máa gbàdúrà sí i. Ó máa máa fi solution sí ọ̀rọ̀ wa. Gbogbo ohun tó jẹ́ àtakò, tó jẹ́ problem, á máa fi solution sí. Òun ló ní solution lọ́wọ́, òun ló ní solution. Ẹ má ṣe pé à èmi ni ẹ. We are just like a we are like a, we are dust. Dust ni wá, dust lẹ́lẹ̀, dust lẹ́lẹ̀. Tẹ bá fẹ́ check ẹ wò, ẹ̀yin kẹ tẹ́ aṣọ funfun sórí bẹ́ẹ̀dì yín, kẹ wá sùn lé, kó wá dijọ́ kejì, kẹ wá wò, ẹ rí pé ó máa dúdú. Ẹ tẹ́ aṣọ funfun sórí bẹ́ẹ̀dì yín, kẹ sùn lé mọ́jú, kẹ wá wo aṣọ yẹn wò, ẹ rí pé aṣọ yẹn máa dúdú, aṣọ funfun yẹn. So dust ni wá, dust ni gbogbo ara wa yìí, erùpẹ̀ ni wá, a dẹ̀ máa padà di erùpẹ̀ ni. So ẹ má máa jẹ́ ká máa fi ara wé Ọlọ́run. Ẹ má yẹ ká fi ara wé ẹlẹ́dàá, aṣẹ̀dá, ẹni tó ń jẹ́ èmi ni, Holy Michael. So ẹ má jẹ́ ká fi ara wé. A lè fara wé Ọlọ́run. Ọlọ́run ló dá wa, òun náà ló gbé wa sílé ayé pé ká máa jẹ, ká máa mu. Ó dẹ̀ ní ojú ọ̀run tẹ́yẹ fò láì fa apá kanra wọn. Bẹ̀tà wa náà ní wọ̀dùwọ̀dù wọ̀dùwọ̀dù ilé ayé n tó máa filẹ̀ ilé ayé tí wàá lọ, wàá bá tiẹ̀ lọ, ẹlòmíì náà á tún continue. Kí wàá ní wọ̀dùwọ̀dù wọ̀dùwọ̀dù? Kí ló wà ń bẹ̀ ẹ́? Ọlọ́run tó fi fún wa, ó ní ká ní sùúrù, ká máa jẹ́ díẹ̀díẹ̀ kó lè tó wa. Bẹ́ẹ̀ tí wọ̀dùwọ̀dù, ẹ èmi ló kàn, èmi ni, èmi ni mo gbọ́dọ̀ ṣe é, kò sẹ́lòmíì. Gbogbo yẹn nonsense ni, jargons nìyẹn, jargons ni gbogbo yẹn lẹ́nu, jargons. It's all stupid talks, bunch of fools. Nígbà tó Ọlọ́run bá ní o ò lè débẹ̀ ńkọ́, tó dẹ̀ jẹ́ mi ẹgbà, kí wàá lọ fẹ́ fi ṣe? Ṣé wàá sọ pé Ọlọ́run ṣe, ó ṣe dáadáa àbí kò ṣe dáadáa? Wàá bọ́ Ọlọ́run rojọ́ ẹ́. So nídìí èyí, ẹ jẹ́ ká máa wo fíìmù lọ. Sísìn fíìmù ni tí àwọn olórí burúkú tán bá kó àwọn àṣebàjẹ́ yìí, tí wọ́n bá kóra wọn kúrò nínú Yorùbá Nation, àti níbi rè, àti níbi rè. Àwọn kan náà wọ́n máa sọ pé ẹ Yorùbá ò ṣe é ṣoore fún. Wọ́n máa pè èdè èdèkédè, èdè tí àwọn gan wọn ronú wò, èdè tí ò yọ ọmọlúàbí. Yorùbá dẹ̀ pé ayé Yorùbá, ṣèbí Yorùbá lẹ́yìn ẹni Yorùbá ò ṣe ṣoore. Ṣé ẹ fẹ́ máa ṣoore fún àwọn China ni àbí kínní ẹ àbí Korea? Ṣé Korea lẹ fẹ́ gbé orin lọ bá, táwọn gan wọn ń dalẹ̀ ara wọn bíbà? Wọ́n da àwọn gan ń dalẹ̀ ara wọn. Kò síbi tí wọ́n ti ń dalẹ̀, torí ìwà oníkàkú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì mọ ìwà ìpẹ̀lẹ́, kó mọ bóyá máa báyàn sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹlòmíì dẹ̀ mọ bóyá máa jágbe mọ́yàn. So káàkiri gbogbo ayé ni, ó kárí ayé ni. Ẹ máa ní ẹ Yorùbá ò ṣe ṣoore fún, wọ́n máa fi ibi sú ẹ. Ibo náà ti ń fi ibi sú yàn? Japan bíbà yìí ń tọ́ táwọn náà jẹná mọ̀. Tó bá ń ṣe dáadáa fún wọn, kó ń ṣe bóyá òun bá wọn ṣe business tí inú ẹ̀ ó ń dùn ṣe kínní, níjọ́ tó bá ti fuck up báyìí, wọ́n máa já ìjúlẹ̀ ni, wọ́n á tún wẹ́ lòmíì. Àbí pé ẹ wọ́n fún ẹ l'appointment pé kò wá ní 8 o'clock, tó dẹ̀ ti ń ṣe dáadáa, tẹ̀ ti ń kínní, so ó wá lọ late, tó dẹ̀ mọ̀ pé you are a good worker, wọ́n á ti pẹ́ ẹlòmíì náà máa pè, wọ́n máa fóònù ẹlòmíì, wọ́n straight up, àwọn ti gbàgbé tiẹ̀ nìyẹn, wọ́n gbàgbé contract tiẹ̀ nìyẹn. Àwọn ò fi iṣẹ́ wọn palẹ̀. Wọn ní sọ pé torí pé ó ti ṣe dáadáa tẹ̀tẹ̀lẹ̀ ẹ̀ káwọn wá reserve ẹ̀. Wọ́n ò reserve èèyàn. Next step ni ìwọ tó bá o bóyá o kájú ẹ o, bóyá you are not functioning, so wọ́n á gba ẹsẹ̀ gbẹ ni, wọ́n á dẹ̀ mẹ́lòmíì. So kò síbi tí wọ́n ti ń ṣe. Ìwọ tó bá ti lọ fuck up ara ẹ pé ẹ o disappoint, you are a disappointment, so wọ́n á gba ẹsẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ni. Àwọn ò ní sọ pé ẹ o ti ṣe dáadáa tẹ̀tẹ̀lẹ̀, wọ́n á keep record ẹ. Wọ́n ń keep record mi báyìí. Tó bá ti disappoint wọn pé ẹ kìíní, wọ́n á ti mọ̀ pé you are not capable, wọ́n á dẹ̀ gba ẹsẹ̀ gbẹ̀, wọ́n á wẹ́ lòmíì. So pé ẹ Yorùbá máa ń gbàgbé olóore wọn, wọ́n máa ń ṣe kinní kan. Àwọn gbogbo ayé ni, Amẹ́ríkà gan náà ń ṣe.
Europe gan náà wọ́n ń ṣe. They are keeping to their time. Tó bá fuck up, wọ́n á gbá dànù, ẹlòmíì wà available, so wọ́n á dẹ̀ lo ẹlòmíì. Tó bá tún owó pò bẹ̀bẹ̀, ìyẹn gan tẹ̀ ló máa, wọ́n á kàn, wọ́n á ní àwọn ò tiẹ̀ pè é mọ́. O ò lè bẹ̀ wọ́n. Ẹ máa ní ẹ Yorùbá pé ó ṣe bákan, ó ṣe. Ẹ lè gbé culture yín lárugẹ. Kẹ develop àwọn eléyìí gan tó bá ń bú wọn wípé à, ọmọ ìyá ẹ̀ ó ṣe kinní kan fún ẹ. Wọ́n á tún máa side ọmọ ìyá wọn nípa à, kinní kan. Ọdún náà àwọn gan náà máa ń ta, wọ́n máa ń jẹsẹ̀ ara wọn. Torí tó bá ṣe pé bóyá kò rójú ẹ̀ ńlẹ̀, bóyá a kàn ní, a lè ní "It's a stupid man." Kò dẹ̀ lè sọ lójú ẹ̀. A máa sọ fún wọn pé stupid man ni. But tó bá ti rí, a máa fẹ̀yìn sí. Ẹ́, àwọn náà máa ń jẹsẹ̀ ara wọn. Wọ́n máa ń ba ara wọn jẹ́ lẹ́yìn. Kò síbi tí ò sí, kò síbi tí ìṣe ò sí. So kẹ máa condemn culture yín, kẹ máa condemn wípé ẹ Yorùbá kan wọn ṣe sóore fún ẹ, wọ́n máa ń fi ibi súyàn. Ètò ìdí ẹ̀ yẹn, o ò ní ṣoore fún Yorùbá mọ́. Ṣebí Yorùbá nìwọ náà? Eh? They are condemning your culture, they are condemning your identity, and you are still following them to condemn it. Yorùbá nìwọ náà, Yorùbá ni ẹ́. Wọ́n ń kó gbogbo àpọ̀ ni. Èwo wá ní pé Yorùbá ò ṣe ṣoore fún ẹ, kí ò ní ṣoore mọ́. Ẹ, Yorùbá wọn burú gan. Ibo ni ò burú? Ṣé China ni ò burú ni? Àwọn China tiẹ̀ ló worst jù ní gbogbo àgbáyé, tó jẹ́ pé fake, fake life ní gbogbo wọn. Fake life òun náà ń lò. Everything is all fake about them. Àwọn tó ń ṣe fake èèyàn. So ẹ má máa sọ̀rọ̀ tí ò mọ́gbọ́n wá tó jẹ́ pé kínní. Ẹlòmíì náà máa ní ẹ Yorùbá ẹ báyìí báyìí báyìí. Ẹ máa condemn culture, ẹ máa condemn identity yín. Ẹ máa condemn ẹ. I don't know what kind of people you people are. What are you thinking about? Eh? What is your problem? Ẹ face reality, kò ń ṣe pé ẹ kàn wọ́n máa sọ pé ẹ Yorùbá kan. Kò síbi tí ìṣe ò sí, kò síbi tá a ti ń kádì adìyẹ alẹ́. Àgọ́ ló máa, àgọ́ náà máa yàtọ̀ báwọn náà ṣe ń pè é. Kò síbi tí wọ́n ti ń kádì alẹ́. Àgọ́ òun ló máa ń yàtọ̀. Àgọ́ ẹdìyẹ ló máa yàtọ̀. Ẹ wá máa condemn ẹ kinní kan kan. Ẹ torí náà o, ẹ máa máa ṣọ́ra ṣe fúnra yín. Kò ń ṣe gbogbo Yorùbá náà ni wọ́n wicked náà. Ẹlòmíì wà tó máa ṣoore fún, á dẹ̀ máa maintain kinní post, á dẹ̀ máa maintain ẹ lọ tí friendship yẹn máa last. Ẹlòmíì wà tó jẹ́ pé ohun tí ò lágbára ló máa promise, you know. Ó ti mọ̀ pé òun ò lè ṣe, á wá máa promise torí ojú ayé, torí eye service. Ìyẹn ni ò da. Ìyẹn ni ò da. Kò síbi tó ń ṣe, òyìnbó gan ṣe, eye service wà. Eye service ni ò da, òun lèmi ò fọwọ́ mọ́. Tó bá ti máa ṣe kinní ṣe, tó bá yẹ kó fẹ́ ṣe, ṣe. Tó bá dẹ̀ promise pé o fẹ́ ṣe, ṣe náà ni. Kò ṣe pé wàá promise, wàá máa di pé wàá máa tún máa fà sẹ́yìn. Ìyẹn ni ò bójú mu. Ìyẹn ni ò da láwùjọ. Ẹ̀tàn náà ń pè yẹn. Deceive òun náà ń pè yẹn. Nígbà tó ń jáyàn kulẹ̀ ni, òun disappoint èèyàn. Ẹ máa sọ pé ẹ Yorùbá kan, Yorùbá kan, Yorùbá kan. Ẹ máa tàbùkù ara ilé yín. Wọ́n lọ́ni tó bá sọ ilé ẹ̀ nù, ó sọ àpò ìyà kọ́ ni. Ìwọ tó bá ti sọ àdírẹ́sì ilé ẹ̀ nù, ìyà ló máa jẹ́, torí ò ní rí ilé wọ̀ mọ́. O ò ní rọ́nà gbà. Ìta náà máa tì ẹ́ sí, o máa di homeless ni. Yeah, for sure. So gbogbo eléyìí, ẹ jẹ́ ká máa mọ bá yẹn máa sọ̀rọ̀ síra wa, ká máa sọ̀rọ̀ sí culture wa, ká máa gbé lárugẹ ni. Yorùbá is a very good culture. Òun náà la play gbogbo national anthem fún mi, gbogbo ọ̀rọ̀ tó wà níbẹ̀, ọ̀rọ̀ tó ṣe é múlò ni, tó ṣe é múlò náà láyé ẹ̀dá. So before I forget, let me play this video. Ìyẹn gan ló gbé mi wá síbí báyìí pé kí n jù ú sí yín. Àbí bóyá àbí bó tiẹ̀ ló wà náà. Ó dà pé mo ti, òun mo fi ń ṣe program. Ok, ó dà pé ìgbà náà. So ẹ máa gbọ́, ẹ farabalẹ̀, ẹ gbọ́ o, ẹ gbọ́ o. Àwọn láàárín àwọn professor wa ní kínní. So a máa play ẹ̀ fún yín sìn.
Mi ì sọ̀rọ̀. Tọ́rọ̀ tí n bá sọ, ó ṣeé ṣe kí wọ́n ní à, Àbí àtọ̀ ọlágbó wà lọ́dọ̀ lágbájá lágbájá ló rán.
Ẹ PA PA Professor Banji Akintoye, PA òun ló ń sọ̀rọ̀.
Ṣùgbọ́n Pọ̀ jù.
Òun ló ń sọ̀rọ̀.
Mo ṣe jáde, tí wọn bá mú ti tèmi mọ́ ni ó ṣe ṣe kí n má Ó ti tèmi tí wọ́n mú
Ẹ ti rójú ẹ̀. Mo kàn rí kinní ẹ̀ ní kinní ṣe ti
ní èní.
So màá gbélé kẹ́ máa gbọ́ audio ẹ lọ.
December 2023.
Ẹ jẹ́ wọn.
Nípa nǹkan tí mò ń ṣe yìí, bàbá ò mọ nǹkan kan nípa ẹ̀.
Ó ṣeé ṣe pé bóyá ẹ ti gbọ́, ọ̀pọ̀lọpọ̀ á ti gbọ́.
Ọlọ́run bá mo fi búra.
Èmi náà kàn rí ni mo ní kí n ṣe program lórí ẹ̀.
Tí ọ̀rọ̀ yìí máa end sí.
So ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí bàbá bá wo fídíò yìí, ọdún èmi náà ni máa jẹ́ kí wọ́n mọ̀, kí wọ́n wò, ṣùgbọ́n mi ní ever, because mi mọ ibi tó máa end sí. Ó wá ṣeé ṣe o kẹ wá send ẹ̀ sí wọn lóru o, kémi ti kúrò, kí bàbá ó wo gbogbo kíbi tó bá end sí. Ṣùgbọ́n full kò concern mi débi pé ní èmi mọ̀ wípé ibi dáadáa ló máa padà end sí.
Ẹ máa gbọ́ lọ.
Torí bàbá ò kì í fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Mò ń bọ̀.
Ẹ ń pariwo wípé bàbá ń kówó jẹ, ìyẹn Professor Adéníran. Ọ̀rọ̀ owó yìí náà ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ wá ṣe títí látòrí ọ̀dọ̀ bàbá yẹn tó wá ṣe dórí mi tí mo jẹ́ ọmọ ọmọ yín. Àà, ibo là ń rúlé ayé lọ? Ibo lẹ́ ń lọ tẹ́ ẹ̀rọ kọ̀, Professor Adéníran? Bàbá súré tètè, a lè kọjá lé. Bàbá sì ń rọra rìn. Àyẹn tó ń rọra rìn ò ní sùn sí, kò ní sùn sí ojú ọ̀nà tìtorí owó. Tí gbogbo èèyàn bá jọba Professor Adéníran, Professor Banji Akíntóyè, struggle yìí á ti tẹ̀síwájú jù báyìí lọ, á ti gba Yorùbá nation. Ṣùgbọ́n mo sorry wípé irú Professor Adéníran òun ni Ọlọ́run pín mọ́ bàbá. Bàbá sì jẹ́ nìkan tó jẹ́ wípé ní wọ́n á mọ̀ wípé ní aláìdáni ẹ̀, wọ́n á dẹ̀ tó máa bá ẹ ṣe. Òun lọ̀rọ̀ Professor Adéníran lọ́dọ̀ bàbá, lọ́dọ̀ Professor Banji.
Ẹ káàbọ̀.
Meanwhile, ẹ ti ń wá ìṣubú bàbá yìí tipẹ́. Mo ń bọ̀ wá sórí ti tèmi o. Ẹ ti ń wá ṣubú bàbá yìí tipẹ́. Ọlọ́run ọba ni òfin yín ṣe. Àtìgbà tí ẹ ti kó dé ilẹ̀ yìí, ó ní iye ọjọ́ tẹ́ ẹ lò, ó ní iye oṣù tẹ́ ẹ lò tèmi pẹ̀lú yín fi mọ́ra. Ó dẹ̀ ní level tèmi pẹ̀lú yín fi mọ́ra. Mo ń ṣe PA Professor Adéníran o. No, Professor Akíntóyè òun ni mo jẹ́ PA fún. Bàbá yẹn dẹ̀ mú mi gẹ́gẹ́ bí ọmọ tó jẹ́ pé ní wọn kì í fi gbá kan bọ̀ kan nínú. Èmi gan máa ń wonder pé ah, ah, àkàndá èèyàn kan ni bàbá yìí, àlùjànnú kan ni bàbá yìí. Bàbá yìí ò ń ṣe èèyàn tí ń bá dé. Professor Adéníran, ilẹ̀ ó mì. Ẹ wá sínú struggle yìí láti wá help struggle yìí rárá. Nǹkan tẹ́ jẹ òun lẹ wá. Ẹ wá ṣe títí ẹ tún ṣe kan èmi tí tèmi tẹ́ ṣe òun ló fà á tèmi ṣe jáde o, because àwọn bàbá wa ní tí àgbàlagbà tí ò bá tijú àti gun ẹṣin, ẹṣin náà ò ní tijú àti tẹ́sìn yẹn ò bá tijú àti gbé àgbàlagbà sánlẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Kí ni mi bá ṣe tẹ́lẹ̀ pè mí tí ẹ wá fẹjọ́ mi sùn káàkiri? Kówókówó ìlú, kówókówó òun lẹ̀ ń lù fún bàbá yìí láti gbà yìí. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó wà lẹ́yìn Professor Banji àti àwọn alálẹ̀ tí wọn ò dẹ̀yìn lẹ́yìn wọn, gbogbo àwọn àṣírí tó wà ní ọwọ́ mi nípa yín ó wà ń bẹ̀ tí mo sì máa expose everything fún gbogbo ayé. But màá fẹ́ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ wá debunk ọ̀rọ̀ tí mo sọ pé bẹ́ẹ̀ kọ́ ló. Tẹ́ ẹ bá jáde, ẹ ajá ìpè ní òun ẹ tó gbangba sùn lọ yẹ. Gbogbo nǹkan tẹ́ ẹ dẹ̀ ṣe, ajá ìpè ní irọ́ ni. Ẹ debunk ẹ pé irọ́ ni mò ń pamọ́ yín. Bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, gbogbo ìgbà tí Professor Adéníran àti Professor Akíntóyè tí wọ́n jọjọ wà papọ̀, gbogbo ìgbà yẹn tí wọ́n wà ní Porto Novo, èmi máa ń wá, mo máa ń lọ ní gbogbo ìgbà yẹn. Olóyè wà níbi tí wọ́n wà. Olóyè wà níbi tí wọ́n wà, tó jẹ́ pé ní mo máa ń lọ, mo máa ń bọ̀, wọ́n mo lè pò yàjàṣẹ́ lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. So mo lè ní mi rídìí kankan nípa yẹn, but ìgbà tẹ́ ẹ wọ Kotonu yìí tó jẹ́ pé mò ń wá, Mo lè nínú 12 hours, mo lè lo 10 hours pẹ̀lú yín. Mo rí di òkodoro, mo dẹ̀ mọ gbogbo nǹkan tó ń lọ láàrin yín. Mo fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá pátá tó dẹ̀ jẹ́ pé ní evidence ẹ̀ wà lọ́wọ́ mi, but màá sọ díẹ̀ níwọ̀nba pé Professor Adéníran ni wọ́n ń ná gbogbo owó tí wọ́n ń send sí bàbá mi, because inú account Professor Adéníran ò ní gbogbo owó yẹn lọ. Mo fi Ọlọ́run Ọba, mo fi búra fún gbogbo ayé, mo fi àwọn alálẹ̀, mo fi búra. So nípa díẹ̀ eléyìí, owó yẹn ń lọ steady steady. Èmi mọ nǹkan kan, wọ́n kàn máa ń pè mí, "Babalọ́la, ẹ mo ẹ fẹ́ gba sẹ́fà." Wọ́n á send ṣe náírà sí mi because owó ni máa ń ṣẹ́. Wọ́n á send náírà sínú account mi, màá dẹ̀ wálé wá kó ní sẹ́fà fún wọn. To the extent débi wípé time míì wà tó yẹ pé ní máa fẹ́ kówó fún wọn nínú ilé, gbogbo wọn wà sí room, wọ́n máa jẹ́ kó yé, wọ́n á fún mi lójú, wọ́n á máa bọ́ síta, wọ́n á ní sọ fẹ́ kówó jáde lójú gbogbo àwọn ni. Màá ní gbogbo yín kọ́ lẹ rán mi iṣẹ́, ẹ̀yin lẹ rán mi iṣẹ́. Why tí máa ṣe kówó jáde lójú gbogbo yẹn? Bẹ́ẹ̀ lẹ ní ẹ̀yin olóyìnbó lẹ ní a fool at 40 is a fool forever. Why tí ṣe máa ṣe bẹ́ẹ̀? Wọ́n á ní ok, àwọn jẹ́rìí ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìmí ẹ máa wá sí ọjà, ẹ máa wá sí ọ́fíìsì, ẹ máa sọ̀kalẹ̀ wá bá yín. Evidence ẹ̀ sì wà, tẹ́yìn gan sì mọ̀, tó jẹ́ pé ní ẹ pè mí pé ó yá o, àwọn nídìí ẹ nídìí dọ́là o, èló ló gba iye báyìí ní dọ́là? Gbogbo ẹ̀ ní máa ṣàlàyé tó tí tó bá tí ọ̀rọ̀ bá tó bá dójú ẹ̀ bí tí wọ́n wà yẹn, wọ́n fẹ́ kúrò níbẹ̀. Ẹ̀yin náà lẹ́ni kí bàbá yìí pé kán jẹ́ kẹ́ ẹ kúrò nínú ilé yẹn, ẹ kúrò níbẹ̀. Wọ́n ń wá ilé ẹ bàbá ní owó ilé yìí ti pọ̀ ju, ẹ̀ rí ilé 350, 400 ní sẹ́fà lóṣù ni o. Kẹ́ máa wo bàbá yìí o, ọ̀dàlẹ̀ ayé àti tọ̀run ni òun ni wọ́n. Bàbá yìí, wọ́n ń jẹ́ kó yé wọn pé ibi tí tó fìtì wà nìyẹn, ẹ̀yin lágbájá ó mú yàrá, tàmẹ̀dó ó mú yàrá, nǹkan nǹkan. Bàbá, owó yìí ti pọ̀ ju. Wọ́n ti bàbá yẹn wá sínú ilé yẹn. Pàtí wọ́n dénú ilé yẹn ní ìròpọ́n lu ọ̀sẹ̀ kan, wọ́n á lu ọ̀sẹ̀ kan tí wọ́n fi kúrò nínú ilé yẹn, tí wọ́n fi dá àbá yẹn dà. Ẹ sì níyàwó, ẹ lọ́mọ, àtìyàwó àtọmọ yín, ẹ mẹ́tẹ̀ẹ̀ta, ẹ kúrò, ẹ fi bàbá yẹn nìkan, àwọn arúgbó méjì, ẹ fi wọ́n sínú ilé. Ṣé kẹ́mi wa mọ́ kí máa wòran ni? Bẹ́yìn ṣe jẹ́ ọ̀dájú, ṣé bẹ́ẹ̀ lẹ lérò gbogbo ayé fẹ́ jọ̀dájú ni? Ẹ fi àwọn méjèèjì sínú ilé yẹn, ẹ lọ. Bàbá ní láti pè mí nídàájí pé ọba lọ́la. Mo ní yes sir. Ọ̀yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Kí ló dé? Máa bọ̀. Mo dẹ̀ dọ́dọ̀ wọn. Gbà tí máa dọ́dọ̀ wọn, kí ló ṣẹlẹ̀ bàbá? Wọn ní Professor Adéníran àti ìyàwó wọn àtọmọ wọn ti lọ. Kí lẹ ṣe? Wọn lálẹ́ àná náà pa wọn, àwọn onílé àwọn ní tẹ́gbọ́rọ̀ táwọn èèyàn ń sọ nǹkan nǹkan bá ní kò lè tó bẹ́ẹ̀, á ti yanjú ẹ̀. Àwọn sàn lọ ni kò lè wà kàn wá tébù fáwọn kinní kan. Lẹ́yìn 700,000 CFA goes to ₦800,000, olówó tí wọ́n dá tí wọ́n kó sí bàbá yìí lọ́rùn pé kó máa san lóṣooṣù. Èyí lẹ́dẹ̀ ń jáde lẹ́ ní oyè bàbá ń ná owó, wọ́n ń ná owó. Ohun tí mo sọ yìí kò tí ì ju bí oṣù 3 àbí 4 lọ láti gbà yẹn. Ẹ ṣé ẹ wá expect wípé bí ẹ̀yin ṣe kúrò lọ́dọ̀ bàbá kí bàbá tún máa lo account yín ni? No, wọ́n lè lò, because ẹ̀yin náà lẹ́ni dandan lápẹ́ ẹ̀ bá wọn ṣe mọ́. Gbogbo ìgbà yẹn kẹ̀dẹ̀ níyì kó tó di pé ní ẹ̀ ń bá kó tó di pé ẹ lọ, gbogbo system tẹ́ ń lò pẹ̀lú bàbá yẹn, gbogbo ẹ̀ ó wà lọ́wọ́ mi. Tọ́rọ̀ bá dójú ẹ̀, gbogbo ẹ̀ ní máa ṣàlàyé fún gbogbo èèyàn látòrí account, láti orí account títí tó fi di àsìkò yìí, tó fi dàsìkò tí wọ́n send owó sínú account yín mọ́. Ìgbà tó dẹ̀ yá tẹ́ lọ, mo ní bàbá, Ọlọ́run á bá yín gbọ́ bùkátà yín. Bàbá ní ọmọ mi ní tó ṣẹlẹ̀, á lo oṣù yẹn. Ìgbà tó yẹ, bàbá ní á wà lé mi, á wá lé títí tí náà wà rí lé. Even àwọn mummy wa, daddy wa ìtàn jẹ́ ọmọ wọn, wọ́n pè mí pé lọ́ba àbá wá lé mi, owó ilé yẹn ti pọ̀ jù fáwọn láti máa san. Ṣé Yorùbá Nation ní sanwó ilé bàbá ni? Ṣé Yorùbá Nation ní sanwó oúnjẹ bàbá ni? Kí ẹni tó bá tó bóyá ìgbà mi fẹ́ dárúkọ kinní kan, group kankan àbí association, mi fẹ́ dárúkọ kankan, ẹni tó bá ní òun fi owó oúnjẹ ránṣẹ́ sí bàbá lóṣooṣù àbí lọ́sọ̀ọ̀sẹ̀, ẹ jáde kẹ́ wá debunk tí mo sọ yìí. Kò sí. Ṣé gbogbo akọ́lá ní bàbá lè ní?
Ẹni tó bá ní òun fowó ránṣẹ́ sí bàbá yìí pé kó lẹ́yìn pé ọmọ bàbá mi ò mo ní ẹ fi jẹun o, nínú àwọn tí wọ́n tá a gbé kinní yìí dání, tá à ń pariwo, tá a gbé kinní yìí dání, bóyá ìlànà kinní kan ni o, ìlànà igbá ni o, wáyé kinní kan ni o, iṣẹ́ kí ẹ jáde wípé ní mo fo owó ilé bàbá, owó oṣù, owó oúnjẹ bàbá lóṣù òun lélẹ́yìí, ẹ gbà tẹ́ ẹ sọ fún bàbá yìí lóṣù kò sí. Mi ní ẹ ṣe o, ọ̀pọ̀lọpọ̀ yín ṣe o, ṣùgbọ́n voluntary donation ni. Ṣé tán bá wá ná yẹn lérí nǹkan tán bá fẹ́ sọ lórí burúkú nú débi pé ní bàbá yóò náwó wọn àmọ́ bákàtí ṣe ń lọ.
Kalo Naya, welcome aboard.
Láti bí oṣù 2 sẹ́yìn, ẹ bi mí léèrè pé báwo la ṣe ń ṣe account, èmi á ṣàlàyé fún yín, ó lákọọ́lẹ̀ bá a ṣe ń gbà, bá a ṣe ń ná, bí bá iye tá a bá ná léde, bá kọ́ sílẹ̀, bó bá dalẹ̀ tí máa fẹ́ lọ, bàbá máa sign sí.
Thank you for watching.
Ẹni kí Professor Adéníran káwọn jáde, kí wọ́n wá debunk ẹ̀, kí wọ́n wá ṣe account from A to Z láti bàtàn ti wà nílẹ̀ yìí, kí wọ́n jáde, kí wọ́n ṣàlàyé pé báwọn ṣe náwó leléyìí, kí wọ́n wá jáde, kí wọ́n sọ ẹ pé níbẹ̀ ló bá rí ìṣubú bàbá yìí, òun ni Professor Adéníran wà. So ìgbà tí owó dé tí èmi ń gba àká, ìgbà tí mo tún tí bàbá pè mí, tí mo wá fún lè wà lọ́dọ̀ wọn, tí mi lè lọ síbi kankan mọ́, ẹ̀yin ò ẹ̀yin ṣe bẹ́yìn náà lọ́mọ bàbá Professor Adéníran, ṣáwọn ọmọ yín ò ṣiṣẹ́ ni? Káṣẹ̀ wá àsúnmí pé ní gbogbo allegation tẹ fi ń kàn mí káàkiri, ìmọ̀ Yorùbá bọ̀ wọ́n ní ibi àti ṣe láti jẹ, débi pé ní èló gangan lowó tí tó ń wọlé. Mo níṣẹ́ mi lọ́wọ́ tí máa ṣiṣẹ́ mi, tí bàbá wà lọ́dọ̀ bàbá, bàbá tí customer bàbá pè mí, customer bàbá pè mí, bàbá ò ní ó yá tètè lọ, bàbá ní kí n lọ ṣiṣẹ́ mi. Èló wá ló ń wọlé tẹ́ wá ń pariwo káàkiri? Kí ló dẹ̀ fa ọlápọ̀wọ́ òde inú account yín mọ́ ni? Ẹ sọ ti bàbá títí Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ, àìmọye ìgbà ni wọ́n pè yín, ẹ̀yin méjèèjì papọ̀, tí bàbá yẹn wọ́n kún, wọ́n ń dọ̀bálẹ̀ báyìí, tí wọ́n ń dọ̀bálẹ̀ fáwọn méjèèjì. Kí ló dẹ̀ fà? Professor Adéníran yìí náà ni pé bàbá ń gbowó, bàbá ń ṣe kinní kan, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò, pé èló wọ́n dẹ̀ pè mí, mo jáde, èló ni bàbá yìí ń gbà? Meanwhile, gbogbo owó tí wọ́n ń gbà náà, 99% owó yẹn ẹ̀yin lẹ̀ ń ná. Lélẹ̀ tó hàn sí mi, ìgbà tí owó tó dénú account yín mọ́, 70% inú owó yìí ẹ̀ ń ná. Account wà tí mo lè ṣe, account wà, receipt wà. Tó bá dàbí rọ, ẹ debunk ọ̀rọ̀ mi tí mò ń sọ yìí. Àtìgbà tẹ́ ẹ ti lọ, láti bí oṣù 4 tẹ́ ẹ ti lọ, gbogbo ìgbà yẹn, àwọn tí wọ́n ń send owó sí bàbá, wọ́n ń send ẹ̀ sínú account First Bank wọn, tí wọ́n mọ̀ pé ní wọ́n ti freeze account bàbá. Ní bàbá ò ṣe lo account yẹn ni wọ́n ṣe ń lo ti tèmi. Ṣe ẹ expect pé kí wọ́n á gba titi yín ni lẹ́yìn ìgbà tẹ́ ti kúrò? Ọ̀tẹ̀ yìí lẹ ṣe tẹ́ fi kúrò, kì í ṣe pé bọ́yá nǹkan kan wà ń bẹ̀. Àìmọye ọ̀rọ̀ bàbá tó jẹ́ pé ní àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí pé ní bàbá mú ọ̀dàlẹ̀ mọ́ra, kò sí rọ́bẹ̀, ẹ̀yin gangan lọ̀dàlẹ̀ tí bàbá mú mọ́ra. Pẹ̀lú bàbá ṣe nífẹ̀ẹ́ yín tó, kò sí, bàbá máa ń defend yín ni ní gbogbo areas. Tí wọ́n bá ti ń sọ̀rọ̀ láìda, tí wọ́n bá ti ń sọ̀rọ̀ yín láìda, wọ́n máa ń defend yín ni. Ẹ̀yin wá lẹ wá jẹ́ ẹ̀gún, ẹ wá fi ẹ̀fẹ̀ ẹ̀gún sọ́wọ́, ẹ̀ ń kín bàbá lẹ́yìn.
Ẹ jọ.
No wonder. Ẹ mọ̀, ẹni tí ẹ̀jẹ̀ betrayal bá ti wà ní ara ẹ̀, kò sí náà ní bó ti lè wù kó rí. Bàbá bẹ́ẹ̀, èmi ò mi kéré nú ayé o, mi kéré nú ayé. Nígbà ẹ ṣe mínísítà jọ́ kìíní àná, ṣe ẹ parí tẹ̀ náà yín, ṣe bí wọ́n lé yín dànù ni? Kí ló dẹ̀ fà á? First executive governor Ọ̀ṣun State nígbà yẹn, ọdún mélòó lẹ́nu tí wọ́n fi lé yín dànù? Ẹ wá ṣe títí ẹ tó wá ṣe dórí ti tèmi. Oh my God, ọ̀rọ̀ ń bẹ́nu mi, wàláì, mo dẹ̀ máa sọ, ó lè máa jó ni. Ẹ̀yin ẹ̀kan jáde tàbí kẹrin ajá yín tẹ́ máa rán yẹn, secretary yín tẹ́ máa rán, tẹ́ máa fi ń dọ́gbọ́n gbowó lọ́wọ́ bàbá, gbogbo ẹ̀ ní máa tú jáde. Ẹ tó mọ̀wé, tó máa ń kọ̀wé, tọ́jà yìí pé ní ọ̀rọ̀ nìkan ní kò ní ti ṣẹlẹ̀ sí á ní ẹ bí àbá só, tí wọ́n bá só lásán, á ní àgbọ́dọ̀ gbé jáde o, àgbọ́dọ̀ gbé jáde o, àwọn kìnìún báyìí gbọ́dọ̀ gbé, news báyìí gbọ́dọ̀ gbé, ìgbà gbọ́dọ̀ gbé, tẹ́ máa fi jọjọ gbowó lọ́wọ́ bàbá. Èmi mò ń send owó, owó wà ńlẹ̀. Gbogbo audio nǹkan kan tẹ́ ń ṣe káàkiri, tẹ́ fi èké sí bàbá, ó wà lọ́wọ́ mi. Mo fi títóbi ọlọ́ọ̀bá, mo fún gbogbo tí máa jẹ́ láì bàbá ò gbọ́ mi sọ nǹkan fún wọn. Ẹ wá ń pa, ẹ wá rojọ́ mi kiri.
Wípé èmi náwó owó wo? Ẹ wò mí tí dé, mo sì ń bọ̀ o. Ó lè má jó ni o, mo ń bọ̀ o, but á better kẹ́ jáde, kẹ́ wá dìbọn gbogbo nǹkan tí mo sọ yìí. Bàbá yìí tó jẹ́ wípé kò ńgbà tó yá tí ẹ̀ ń pè ẹ̀ bí wàhálà yín ṣe pọ̀ tó, tí wọ́n ń sọ̀rọ̀ yín láì dá fún bàbá, bàbá máa ń defend yín ni. Professor Adéníran ò lè ṣe bẹ́ẹ̀, kò kí ń ṣèyàn bẹ́ẹ̀. Professor Adéníran ò lè ṣe bẹ́ẹ̀. Ẹ wá sọ bàbá di ọ̀tá gbogbo ayé tó jẹ́ pé yín náà ni. Ṣé ẹ dákun, bó la rúlé ayé lọ? Ẹ dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán yín.
Ẹ jọ̀ọ́, màá stop fídíò yìí báyìí. Ẹ máa rí wò lórí page mi, mo lè post ẹ̀ síbẹ̀, so kẹ́ wò ó. So ohun tá à ń sọ ni, let's call a spade a spade. Let's call a spade a spade. Gbogbo eléyìí sìn tí ò bá rú jáde, tí ò bá rú jáde, tó bá yẹ pé ọwọ́ ẹ̀yìn ló wá ti wá lọ ṣẹ́ mọ́ kó máa dùn yàn, ó máa dùn yàn jọjọ. Nígbà tó yẹ pé wọ́n break heart yàn ni. Nígbà tó yẹ pé wọ́n break heart yàn ló máa ṣe rí, ó dẹ̀ máa dùn yàn jọjọ. Ìyẹn ni mo yẹ ń sọ pé Ọlọ́run ló ń bá wa la ìrìn àjò Yorùbá Nation yìí kọjá lásìkò yìí. Àsìkò tá a máa call a spade a spade ó ní. Gbogbo àwọn aṣebi tó ń rúná gbogbo, tó ń da gbogbo ẹ̀rú, tó ń dàrú dàpọ̀, tó ń da gbogbo igi tó wà nínú àrò, tó ń ṣe bálabàla, tó ń fẹ́ kí ọbẹ̀ Yorùbá Nation kó jiná bọ̀rọ̀. Gbogbo wọn lọ́lọ́run máa gbé jáde pẹ̀lú àṣẹ bàbá mímọ́. Agbára Ọlọ́run ọba mímọ́ táwa ń sìn, tá dẹ̀ ń gbàdúrà sí lójúmọmọ, tá ń gbàwẹ̀, tọ́lọ́run dẹ̀ ń gbàdúrà wa, Ọlọ́run ló ń gbàdúrà wa, ló ń jẹ́ kí gbogbo eléyìí máa ṣẹlẹ̀. Ṣé ti rí ohun tí mò ń sọ ni? Ohun tí mò ń sọ, that is the àpẹẹrẹ wípé Ọlọ́run ó mọ̀ sí ohun tó ń ṣẹlẹ̀. So ẹ jẹ́ ká single handed wọn jáde. Ó jó lórí ni o, ó jẹ́ middle ni o, ó jẹ́ ti ìsàlẹ̀ ni o, gbogbo wọn a gbọ́dọ̀ rú wọn jáde. Torí tí ìwà kankan ò bá jáde báyìí, tó bá yẹ pé wá lọ ń jáde later, ṣe mọ̀ pé ó máa ní bá. So àtúntò tí nǹkan ò bá dẹ̀, tá a bá tú palẹ̀, ká tún wá tún tò, a ní mọ ibi tí mistake, ibi tí gbogbo problem ti wá. So àwọn problem tó dẹ̀ ń wá yìí, òun náà la máa ṣiṣẹ́ lórí ẹ̀ tó máa látúntò, tó máa látúntò. Torí wọ́n ti gbé òṣèlú Nàìjíríà wọ Yorùbá Nation. Ó yé gbogbo wa bẹ́ẹ̀ yẹn. So ohun tí mo gbé jáde yìí, ẹ bá mi digest ẹ̀, kẹ́yìn náà wò ó, kẹ́ fojú àgbà wò ó, kẹ́ fojú ojú èèyàn gidi, èèyàn tó ní làákàyè, ẹ bá mi fojú ẹ̀ wò ó wípé ṣé bó ṣe yẹ kó rí nìyẹn àbí kò yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ ṣé gan, ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ń wò mí, mo dúpẹ́ gan lọ́wọ́ yín. So ojú yín ò ní fọ́ o. Etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ wa náà kò ní di. Àwa lẹ́ẹ̀ máa rí, àwa náà lẹ́ẹ̀ máa bá. Ṣẹ gbọ́? Tó bá dẹ̀ tún yá, a tún máa gbé wá fún yín lójúmọ́ ìwòran yín. So ní ibi tá a máa fi àdàgbà ètò tèní sí nìyẹn. So I greet you wherever you may be on your own time zone. So we are already in weekend, Saturday night. So maybe I may be going out, you know, just to have some drinks with my guys. So anyway, so I will be bringing more video to you as it is going. Bó a ṣe ń lọ, a tún máa fi yéra wa. So ẹ ṣé gan, mo dúpẹ́ o, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. So Ọlọ́run á máa ríra wa, bára wa sọ̀rọ̀, láti máa enlighten ara wa.
Ọlọ́run dẹ̀ ní kọ́ àtúnrí wa. So agbára Ọlọ́run, a máa rí bára ṣe. Ẹ ṣé gan. Oníyán gbé, oníyán tẹ bá mi jẹ́, ọlọ́kà náà tẹ bá mi jẹ́, ẹ fi ìfẹ́ jẹ́ o. So ìyá bá tún máa gbé wá náà, ẹ tún wá bá fẹ́ jẹ́. So èmi tí yín, Timo Starboy, ẹ jẹ́ ká fi yéra lórí ètò. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. So I greet you once again. Have a lovely weekend and have a lovely time. Bye.